Ó jọ bí ẹni pé aáwọ̀ àárín gbajúmọ̀ gbajúgbajà olórin fújì méjì nílẹ̀ Yorùbá tó bẹ́ sílẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìyẹn láàrin Alhaji Wasiu Alabi Pasuma àti Alhaji Adébísí Àkàndé Táyé Currency. Ó jọ bí ẹni pé aáwọ̀ ọ̀hún ó ti fẹ́ jẹ lodò lọ mumi láàrin àwọn méjèèjì. Kí ni mo rí tí mo fi sọ eléyìí? Àwọn nǹkan yìí òun náà ni a fẹ́ mú wá fún yín. Kí ni mo rí? Kí ni mo gbọ́ tí mo fi sọ eléyìí? Òun náà ni àwọn nǹkan tí a fẹ́ yẹ̀wò, tá a fẹ́ mú wá lórí ètò fún tèní. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, mo fẹ́ kẹ́ ẹ gbọ́, ẹ wo fídíò kékeré yìí ná, níbi tí Táyé Adébísí, Táyé Currency, tó ti lọ kí bàbá aṣíwájú fún wọn nínú eré fújì, Kwam One, K1 The Ultimate, Wasiu Ayinde Máyégún gbogbo ilẹ̀ Yorùbá. Kí ni K1 The Ultimate kí ló sọ? Tẹ́ ẹ bá sì gbàgbé, tẹ́ ẹ bá rántí lórí ètò tá a ṣe lánàá lórí ìkànnì yìí, a mú ibi tí K1 The Ultimate tó ti forin pàrọwà pẹ̀tù sí àwọn méjèèjì, Táyé Adébísí Currency àti Alhaji Wasiu Alabi Pasuma, níbi tí K1 tó ti fi orin pàrọwà fáwọn méjèèjì pé kán jẹ́ kó tán síbẹ̀, kí Pasuma kó má bínú sí Táyé, kí Táyé kí ó sinmi dọ̀ lórí aáwọ̀ yẹn. Ṣùgbọ́n eléyìí tí a fẹ́ mú wá yìí, Táyé Adébísí Currency òun ló lọ kí K1 nílé. Kí wá ní K1 kí ló sọ fún Adébísí Currency? Kí ló ṣẹlẹ̀ nígbà tí Táyé Adébísí Currency tó dọ̀dọ̀ K1? Á mú wá fún yín. Bákan náà, lẹ́yìn tí a mú wá fún yín wípé Pasuma gangan òun náà fi orin sọ̀rọ̀, ó forin pòwe lórí aáwọ̀ òun àti Táyé Adébísí Currency tó fi sọ nípa bàbá ológbò àtológbò. Tẹ́ bá sì gbàgbé pé lẹ́yìn tí Pasuma tó forin pòwe yẹn, Táyé Adébísí náà ti padà ṣe sóò kan tó fi ní òun rò bí ọ̀rọ̀ ti tán nínú ọ̀gá òun ni tí í ṣe Pasuma, wípé ó tún yà ń lẹ́nu pẹ̀lú tí Pasuma tó tún padà sọ tó fi pòwe pé bàbá ológbò àtológbò. Táyé Adébísí wá sọ nínú live video yẹn pé kán jẹ́ kí ó fi mọ bẹ́ẹ̀ o, kán jẹ́ kí aáwọ̀ yẹn kó fi mọ bẹ́ẹ̀, òun ò tún gbọ́dọ̀ gbọ́ nǹkan kan mọ́ lẹ́yìn tóun ti bẹ̀bẹ̀, tóun ti tọrọ àforíjìn, pé kò yẹ kí ọ̀gá àwọn Pasuma kí wọ́n tún sọ nǹkan kan lẹ́yìn rẹ̀ mọ́. Ṣùgbọ́n eléyìí tá a tún mú wá tí Pasuma tún sọ yìí, mo fẹ́ kẹ́ ẹ gbọ́, mo fẹ́ kẹ́ ẹ wò ó láti bẹ̀rẹ̀ dópin. Ìdí tí mo fi sọ yìí pé ó jọ bí ẹni pé aáwọ̀ yẹn ti jẹ lodò lọ mú mi, ẹ gbọ́, ẹ rí. Ṣùgbọ́n ẹ já mọ́ sí lọ́kọ̀ọ̀kan. Ẹ kí n kọ́kọ́ mú ibi tí Táyé Adébísí Currency tó ti lọ ṣàbẹ̀wò sí K1 The Ultimate, ká gbọ́n tí K1 The Ultimate tó bá Táyé Adébísí Currency sọ.
Á fáwọn èèyàn ní opportunity pé ẹ táyé wa afẹ́pàá ìjàgbọ́n àti Pàṣọ, kò sí ìwò tó jọ bẹ́ẹ̀. Ṣẹ́jà ni ẹ bàjá, èèwọ̀ ni, èèwọ̀ ni. Gbé kó lójú kí ọmọ ó lè gbọ́rọ̀ sí wọn náà lẹ́nu lọ́kùn lẹ́sẹ̀ sùn. Ẹ máa ṣe, ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ẹ má fẹ́ níbọ̀dì ní ẹjọ́ lórí ẹ̀. Ní ẹ̀ bá di ẹgbẹ́ báwọn aláyé ti sọ̀rọ̀ pé sọ̀rọ̀.
Máyégún ti sọ̀rọ̀, kò sọ̀rọ̀. Ṣe ti gbọ́n sí? Kò sí nǹkan kan mọ́. Bàbá tó ní gbogbo Ti sọ̀rọ̀ bàbá.
Adébísí.
Ìyá náà
Ẹ ó yá. Bàbá.
Ó jẹ́ kíkọ́
ẹ̀ ó kò. Bàbá mi fẹ́ náà.
Àjọ tó bá dá ẹ̀ ó kò ẹ̀bá mi mú.
Ó ṣe kíkó ẹ̀ ó yá.
Ó ṣe Adébísí, ìwọ náà jẹun ọmọ, àjẹun ọmọ lágbára lọ, jẹun ọmọ bó ṣe ṣe lọ ṣe bẹ́ẹ̀ náà fún Jíbọ́lá lọ fà mọ́ra kó lẹ́sẹ̀ sùn bí àná ṣé ọ̀la.
Bí ìyẹn ṣe jẹ́ nìyẹn lásìkò tí Táyé Adébísí, Táyé Currency, tó ṣe àbẹ̀wò sí K1 The Ultimate, Mayegun gbogbo ilẹ̀ Yorùbá. Ohun tí Mayegun K1 The Ultimate, ohun tó bá Táyé sọ nìyẹn. Kí n tó wá mú èrò àwọn èèyàn, àbí ẹ jẹ́ á kọ sí báyìí, ẹ jẹ́ kí n mú èrò àwọn èèyàn, ohun táwọn èèyàn ń wí àti ohun tí àwọn èèyàn ń sọ lẹ́yìn tí Táyé Adébísí Currency tó lọ ṣàbẹ̀wò sí K1 The Ultimate. Ẹ jẹ́ á gbọ́ èrò àwọn èèyàn, ìwòye àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ mo wá fún yín. Ọ̀túnba Kareem Ọlásílẹ̀ Àtọ́ba tẹ́lẹ̀, àwọn ní àgbà kò ní tán lórílẹ̀, K1 The Best. Ọ̀rọ̀ tí Ọ̀túnba Kareem Ọlásílẹ̀ Àtọ́ba tẹ́lẹ̀ sọ ní tiwọn nìyẹn. Ọbádára Adétúnjì God Day, àwọn ní Táyé Olóńgbò, go to Ọmọlé with camera and media and prostrate and apologize to Pasuma. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọbádára Adétúnjì God Day ní tiwọn nìyẹn. Musa Azam, àwọn ní Táyé don't know he has committed a big crime, but I'm sure he is feeling the heat, just pretending, but I pray he rethink on time. No start wetin, don't start wetin you no go finish. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Musa Azam ní tiwọn nìyẹn. Aliu Mudasir Babatunde, àwọn ní you still come with camera to know that K1 beg you to stop, not that you fear anybody. The same K1 call Paso without any camera. Whether K1 appeal to you or not, if you don't go and do normal with Paso, your apology will not be accepted. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Aliu Mudasiru Babatunde tiwọn nìyẹn. Ajayi Dami, àwọn ní una go pay this man money till the end of her life. Èwo tún ni Ajayi sọ yìí o? Ní ti Joshua Gboyega, àwọn ní stop allowing a section of self-acclaimed loyal fans to be deceiving you. Alaye, I expect you to be wiser at your age after all God has done for you and still doing. Go to Pasuma if truly you have nothing against him from deep down your heart. Go and talk to him personally. Stop all these online things. Your generation is above all of this. Go to Pasuma's house. Ló bá tán, gẹ́gẹ́ bí ìwòye Joshua Gbóyèga ní tiwọn nìyẹn. Olùmídé Àkànbí Salam, àwọn ní still yet Pasuma need to be very careful with Taye. Inú jìn Wàsíù Alábí Pasuma Ọ̀dẹ́tọ́lá ọmọ ènìyàn ṣòro. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olùmídé Àkànbí Salam ní tiwọn nìyẹn. Adétúnjì Ọládẹ̀jọ, àwọn ní you don't know way to Ọmọlé again àbí, but you know way to Ìjẹ̀bú. Okay o, continue. Mufutau Kazeem Túndé, àwọn ní you don hear what Alaye said? You sef no have rest of mind since the matter started. Kí lẹ fẹ́? Àríṣekọ́lá Anjọ́lá, àwọn ní I just understand what people are saying about Wasiu Ayinde, but time will tell. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Àríṣekọ́lá Anjọ́lá ní tiwọn nìyẹn. Ọládàpọ̀ Ògúnládé, àwọn ní this is what I expect of Mayegun. May your reign be longer than expected. Pasuma and Currency are great allies. Even the teeth and the tongue Disagree despite their closeness. Instead of taking sides, we should pray or find a way to settle the feud. God bless K1, God bless Pasuma, and God bless Currency. As for the unconcerned that are adding more to the feud, let's see what will trend you now. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọládàpọ̀ Ògúnládé ní tiwọn nìyẹn. Ramoni Kamaru, àwọn ní, "I really give kudos to Mayegun one for absolutely intervention. Àgbà for life." Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ramoni Kamardeen ní tiwọn nìyẹn. Ọlá Sharp, àwọn ní, "Be careful Bami Taye, don't trust anyone. Not every smile are real, but ṣùgbọ́n ẹ tún wà yín ṣe, because to me you are more and older than such a dispute with anyone, not to talk of Pasuma. You cannot win." Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlá Sharp ní tiwọn nìyẹn. Babátúndé Ọlátúndé, Babalọ́lá Ọlátúndé, àwọn ní, "From that place, just continue your journey straight to Omole as the hot. Once we see the video," ló bá tán. Gẹ́gẹ́ bí ìwòye àti èrò àwọn èèyàn, òun náà ni àti mú wá fún yín yẹn. Ẹ wá jẹ́ kí n mú ohun tí Alhaji Wasiu Alabi Pasuma, ohun tí òun náà padà sọ. Ẹ jẹ́ kí n mú ohun tí òun náà padà sọ wá ní live video rẹ̀ ká tó ṣe àná àbí ìjẹta kọ́ ni. Ẹ jẹ́ kí n mú wá fún yín kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ lè mọ̀ wípé aáwọ̀ yẹn ó ti ń lọ odò, ó ti ń lọ jẹmu mi léyìí tí ohun tá a sì ń retí náà nìyẹn pé kán jẹ́ kó parí síbẹ̀, kán jẹ́ kó tán, kí àlàáfíà kó lè jọba lágboolé fújì. Ẹ jẹ́ kí n mú ohun tí Pasuma sọ tó padà sọ, ẹ jẹ́ kí n mú wá fún yín.
Aláàbò ẹ̀rọ ìdìbò àní kankan láàbàkàwà tó bá wọn sọ. Torí pé àwọn tó jù mí lọ lábàkàrà bíi àwọn tó jẹ́ bàbá fún mi nígbà ibi iṣẹ́ fújì wọ́n ti pé èmi ò bá sọ. Wọ́n ní wọ́n sọ̀rọ̀ o. Wọ́n láwọn ò fẹ́ gbọ́ kankan mọ́jú wá. Báàmí Àyìnlá kọ́ni tí kébé kú wa. Ẹ ṣe. Ọ̀nà wọn sọ létí inú ìjìbọn lábàṣọ wa. Lábàáká ẹ̀ṣọ́ bàbá. Ìrẹ̀lú ọmọ àti ọlọ́jọ́ ẹ̀kọ́ náà. Ọlọ́run kó dáyìn lágbà dáadáa. Ọlọ́run jí àrí pẹ́lá àbákàrà bí ọ̀run náà mi. Ọ̀gá máa ṣàkéwà àyíwá. Ó yẹ̀yẹ̀ kú oníjẹ́kù ojúmọ́ra ní mo débí. Alábí ọ̀rẹ́ sọ pé àwọn fẹ́ gbọ́ ọkọ̀ padà bí ó mọ́ rárá. Bá a ti ọjọ́ kí dákẹ́ bẹ́ẹ̀ ẹ̀yìn ẹ bá tó. Tó bá já wọn lọ ká mi, kí dákẹ́ bẹ́ẹ̀ ẹ̀yìn ẹ bá tó. Tó bá já wọn sí ní ọ̀hún mi, níbi iṣẹ́ yìí ó ti parí pé ló ti tọ́ lódodo. Àwọn sí ní ọ̀hún mi, níbi iṣẹ́ yìí ó kí dákẹ́ bẹ́ẹ̀ ẹ̀yìn ẹ bá tó. Àwọn fẹ́ gbọ́ ọ̀pọ̀ ọmọ máa yọ. Ìgbà tí a lò òtítọ́, làbájá òtítọ́, ọ̀yà náà bí òtítọ́ pátápátá, proprietor òtítọ́. Ẹ̀yin tó ní nígboro ẹjọ́ ìjọba rẹ̀ mí rè làbájá ẹjọ́ kọ́. Àgbà gbọ́dọ̀ bá sọ̀rọ̀ sí. Òun náà fẹ́ dàgbà yìí mọ́ irú tó ṣẹlẹ̀ yìí. Ọwọ́ sì lè ṣẹlẹ̀ sáré lómi. Táwọn náà bá dàgbà yìí mọ́, àwọn lè rí wọn pè. A máa lè sọ pé a ò fẹ́ gbọ́ ọmọ mọ́ bá sọ ojú bọ́lá mọ́. Tó dẹ̀ Proprietor ní lọ́wọ́. Mo ti tọ́ pátápátá. Alábí ojú wa. Ó ti tó nínú mi. Mo fi kura ní ìbúra. Káàkáàká. Ìbá mi lọ tó.
Ohun tí Alhaji Wasiu Alabi Pasuma, gẹ́gẹ́ bí ohun tó tún padà sọ lẹ́yìn tí ó fi orin pòwe, tó fi òwe sọ̀rọ̀, ohun tó tún padà sọ òun náà ni a mú wá fún yín yẹn, léyìí tí ó ń fi wá lọ́kàn balẹ̀ wípé aáwọ̀ yẹn ti ń jẹ lódò lọ mumi, léyìí tó sì dùn mọ́ wá nú torí pé ohun tá à ń retí náà nìyẹn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí K1 The Ultimate, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ nínú fídíò rẹ̀ kan tí a mú wá fún yín lánàá lórí ìkànnì yìí, tó ti sọ yìí pé fújì yìí pé ó fẹ̀, pé ààyè wà fóníkálukú láti lo dáúlà tiẹ̀, láti lo àsìkò tiẹ̀ tí ò sì ní gún ẹnì kankan. Bọ́rọ̀ ṣe rí oní K1 ṣe sọ yẹn, ṣùgbọ́n ọwọ́ àkókò dénú àwọn onífújì yìí gangan, àwọn olórin yìí, ó kú kọ́rọ̀ yẹn kó dénú, ó kú káwọn gangan kan mọ̀ wùwá rẹ̀, torí pé àtayébáyé ni ìyẹn tí máa ń ní àwòkọ́ṣe nínú nídìí iṣẹ́ kan. Àtayébáyé lèèyàn tí máa ń ní ẹ téèyàn ń wò níwájú nínú iṣẹ́, nínú yàn láàyò. Gbogbo iṣẹ́ ló wà, bó ṣe wà nínú fújì ló wà nínú òṣèré tíátà, ló wà nínú pèdèpèdè, ló wà nínú orin, ló wà gbogbo tó bá ti jẹ mọ́ talent, èèyàn gbọ́dọ̀ ní àwòkọ́ṣe. Kódà bí èèyàn fẹ́ dókòwò tàbí èèyàn fẹ́ ṣe nǹkan kankan, èèyàn máa ń ní àwòkọ́ṣe, èèyàn máa ń ní ẹni tí ó ṣáájú èèyàn téèyàn ó wo ipasẹ̀ rẹ̀, téèyàn ó tẹsẹ̀ rẹ̀ pé ah, bí lágbájá ṣe ṣe, mo nífẹ̀ẹ́ sí i, tèmi náà bá ṣe bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó dáa. Èèyàn máa ń ní so ìyẹn kì í ṣe bàbàrà, ṣùgbọ́n ó wá yẹ kí èèyàn máa bọ̀wọ̀ fún aṣíwájú. Ara ìtẹ̀síwájú, ara àṣírí ìtẹ̀síwájú, ara àṣírí oríire nínú ìyàn láàyò, nínú ìdáwọ́lé ẹ̀dá, òun náà ni kí èèyàn máa bọ̀wọ̀ fún ẹni tó bá jẹ́ aṣíwájú èèyàn tàbí ẹni tí èèyàn bá wò láwòkọ́ṣe nínú ìrìn àjò kan tàbí nínú ìgbésẹ̀ kan tàbí nínú iṣẹ́ kan. Tó dájú náà kéèyàn máa fi ọlá fún irú ẹni tí ó lò bá sọ wípé ókè o, lágbájá o, àwòkọ́ṣe mi ni o, lágbájá o, mo tọ ẹsẹ̀ rẹ̀ o, lágbájá o, ó fọ̀nà mọ̀ mí o. Ó yẹ kéèyàn máa bu ọlá àti ọ̀wọ̀ fún irú ẹni bẹ́ẹ̀. Bí èèyàn bá ń bu ọlá, bu ọ̀wọ̀, ṣàpọ́nlé irú ẹni bẹ́ẹ̀, kò ní dín ọlá tèèyàn náà kù. Àṣírí ibẹ̀ nìyẹn. So mo ṣe léyìí láti jẹ́ pé kí Alhaji Wasiu Alabi Pasuma, láti jẹ́ káwọn mọ̀ tí mo kọ́ sọ, láti jẹ́ káwọn mọ̀ wípé àtayébáyé ni èèyàn ti máa ń ní àwòkọ́ṣe, èèyàn sì ti máa ń ní àwọn ọmọ lẹ́yìn tí ó máa wò yàn gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. So kí Alhaji Táyé Adébísí Currency káwọn náà dẹ̀ mọ̀ wípé èèyàn máa ń bu ọlá fún ọlọ́lá ni, èèyàn máa ń bu ọlá, iyì, ẹ̀yẹ fún ẹni tí ó bá jẹ́ aláwòkọ́ṣe èèyàn, tàbí tó bá jẹ́ ẹni téèyàn ń wò níwájú, tàbí tó bá jẹ́ ẹni téèyàn tọpasẹ̀ rẹ̀, èèyàn gbọ́dọ̀ máa bu ọlá fún un. Ló jẹ́ kí n mú yẹn wá. A gbàdúrà kí ọba Èdùmàrè kó má jẹ́ kí aáwọ̀ yẹn kó má jẹ́ kó jù báyẹn lọ, kí ó parí síbẹ̀, kó bá ní dẹ́kun rẹ̀, kó má di iṣu atayanyan tí yó bẹ̀rẹ̀ sí máa ràn káàkiri àfẹ́ bẹ́ẹ̀. Kọ́ba Èdùmàrè kó bá ní pẹ̀tù sí aáwọ̀ àárín àwọn méjèèjì. Eléyìí náà la rí la gbọ́ ta ní ká mú wá fún yín lórí ìkànnì wa. Ẹ má gbàgbé láti bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì. Tẹ́yìn náà bá wá ní ohun kan láti bá wa sọ tàbí láti fi tó wa létí tàbí láti sọ fún wa tàbí ẹ ní nǹkan láti jẹ́ pé ká ṣe ìwádìí lé lórí, bóyá ṣẹlẹ̀ kan, bóyá ọ̀rọ̀ kan, bóyá nǹkan kankan tó jẹ mọ́ àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá tẹ́ fẹ́ ká ṣèwádìí lé lórí, tẹ́ fẹ́ ká mú wá fún yín, ẹ pè wá, ẹ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ó wà lójú móhùnmáwòrán yẹn. Bó ṣe WhatsApp náà ni, ẹ bá wa sọ̀rọ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o.
Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi. Ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà.